Èmi tún bẹ́ lọ́hùn, Ọlọ́run má jà jẹ́ ọ wọnú ilé mi, má jà jẹ́ ọ wọnú iṣẹ́ mi. Kí Sokoti náà wá sọ wípé kọ́lọ́ má jà àlùbáríkà wọnú ilé òun, kálùbáríkà ọmọ wọnú iṣẹ́ òun. Sokoti, mo challenge yẹ, ìwọ náà wá jáde pé bí Ṣàngó ṣe ṣe fún ìyá rẹ̀, kó o ṣe bẹ́ẹ̀. Tó bá yẹ pé Ọlọ́run tó yẹ kó tẹ̀lé Ṣàngó, irú ikú tó tó wá pa Ṣàngó kó pa ọ́. Sokoti ọmọ tí ń sọ ni o. N tẹ́ fi mọ̀, èdè Lárúbáwá tí ń ṣépè lé kọ́lọ́ mọ́jọ́ wọn sọ, Ọlọ́run mọ́jọ́ wọn ṣe wàláì tàláì, èdè Lárúbáwá ni o, èdè Ìsìláàmù ni o. Sokoti pé wàláì tàláì bí ẹ̀ márùn nínú interview ẹyọ kan. Nǹkan mẹ́ta tó da Sokoti láàmú: frustration wà ń bẹ̀. Tẹ́ bá rí bó ṣe ń sọ̀rọ̀ yẹn, ẹ rí i pé ó wà frustrated. Ẹlẹ́ẹ̀kejì, poverty. Poverty in the sense wípé iṣẹ́ àárọ̀ tí Sokoti jí sórí ẹ̀ látàárọ̀ ọjọ́ rẹ̀, nǹkan ló ṣe tí wọ́n fi mú ò mọ̀ mo kò sórí rẹ̀ ń bẹ̀. Ìwọ Sokoti tó ọmọ tó ń sọ̀n tó olóhùn gbìjà Yorùbá, òun gbìjà Yorùbá, irú rẹ̀ ni ó yẹ kó lọ ìlú èbó, tọ́ra àwọn èbó ní ẹ kó àwọn babalá yín lẹ́rú. Ọwọ́ àpọnú ìwọ Sokoti yẹn. Yes, èmi ò kí ń búyàn bọ̀ tí mo bú ẹ, torí pé o bú ìmáàmù Ògbómọ̀ṣọ́, o bú ọba Olúwo, ìwọ náà lẹ́tọ̀ọ́ sí èbú, torí pé tẹ́ máa ń pè ọ́ lágbàlagbà, o kì í sàgbàlagbà lọ́dọ̀ ọ̀rú èmi o. Sokoti, àwa ń sin Allah, àwọn òsì dínà rẹ̀. Èmi wá lè sọ wípé Allah ní kó pa mí. Sokoti, ìwọ jáde kó sọ pé kí Ṣàngó ó pa ọ́ àbí kó Ògún ó pa ọ́. Ó dẹ̀ sọ pé kọ́lọ́ mọ́jọ wọn sọ Lárúbáwá jáde. Ẹ wá bá sọ fún Sokoti kọ́ má sọ kádàrá mọ́ o, torí pé kádàrá èdè Lárúbáwá ni, Lárúbáwá èdè Ìsìlámù ni. Ẹ bá sọ fún Sokoti kọ́ má sọ pé àlùbáríkà mọ́ o, torí àlùbáríkà èdè Lárúbáwá ni, èdè Ìsìlámù sì ni. Ẹ bá sọ fún Sokoti kọ́ má sọ pé àlùbọ́sà mọ́ o, torí àlùbọ́sà èdè Lárúbáwá ni, èdè Ìsìlámù sì ni. Ẹ bá sọ fún Sokoti kọ́ má sọ pé àṣálẹ́ mọ́ o, torí àṣálẹ́ èdè Lárúbáwá ni, èdè Ìsìlámù sì ni. Ẹ bá sọ fún Sokoti kọ́ má sọ pé baálé, baálé rẹ̀ ni baálé, kọ́ má sọ bẹ́ẹ̀ mọ́ o, torí baálé èdè Lárúbáwá ni, èdè Ìsìlámù sì ni. Ẹ bá sọ fún Sokoti kọ́ má sọ pé ìjọ jímọ̀ mọ́, torí pé jímọ̀ èdè Lárúbáwá ni, èdè Ìsìlámù sì ni. Ẹ bá sọ fún Sokoti o, gbogbo àwọn nǹkan yìí kọ́ má sọ mọ́, ká fi mọ̀ pé ah, lóòótọ́ ni mo ò bí kankan nu yín re. Kẹ́ ẹ yọ èdè Lárúbáwá kúrò láyé yín. Tẹ́ bá ti yọ èdè Lárúbáwá kúrò láyé yín, ayé yín ò ní túmọ̀ mọ́. A ní gbogbo ẹ̀yẹ lẹ́bọ̀, ẹ jáde kẹ́ ẹ kà sọ pé kọ́lọ́ yọ àlùbáríkà kúrò láyé yín. Ilé mi sọ yìí pé Ọlọ́run kó yọ ajé, ajé ọlọ́mọdé ayé, ajé, ajé ọlọ́mọdé wọnú ayé mi. Sokoti, mo challenge yẹ, ìwọ náà wá jáde pé bí Ṣàngó ṣe ṣe fún ìyá rẹ̀, kó o ṣe bẹ́ẹ̀. Tó bá yẹ pé Ọlọ́run tó yẹ kó tẹ̀lé Ṣàngó, irú ikú tó tó wá pa Ṣàngó kó pa ọ́. Ìtàn kejì Sokoti ó ní wípé wọ́n ní bí Ṣàngó ṣe kú àti ntọ́fà ikú rẹ̀ ní wípé Ṣàngó máa finá ṣeré. Ìwọ náà wò, wọ́n ní Ṣàngó máa finá ṣeré. Ìjọ kan ó wá finá ṣeré, iná bá gbìmọ̀ lọ́wọ́. Gbígbì tí iná gbìmọ̀ lọ́wọ́, iná jó gbogbo dúkìá rẹ̀, iná jó gbogbo ilé rẹ̀, iná jó gbogbo àwọn ọmọ rẹ̀, gbogbo ẹbí rẹ̀, ikú iná ló pa wọ́n. Ṣàngó wá wò pé ah, ó ti tán fóun, kí ló wá kù báyìí? Ṣàngó wá lọ pokùnso. Sokoti, jáde kó sọ wípé irú in tí Ṣàngó ṣe yẹn àti ntọ́ wá ṣẹlẹ̀ sẹ́bí rẹ̀ ńkọ́ ṣẹlẹ̀ sí ọ, irú ikú tó wá pa Ṣàngó ń kó pa ọ́. Èmi lè sọ wípé gbogbo ń tó ṣẹlẹ̀, irú ikú tó pa Ànábì kó pa mí. Nǹkan ẹyọ kan tí gbogbo wa tí a máa sọ wípé ah, tọ́lọ́run bá ṣe, tá a máa sọ wípé Ọlọ́run dákun jọ, Ọlọ́run dákun jọ, Ọlọ́run dákun jọ, tó ṣe fànàbì, tí mùsùlùmí kankan àtẹ̀yìn náà táyì ṣe mùsùlùmí náà tí gbogbo ọ̀bẹ lọ́rẹ̀ ní pé Ọlọ́run má jẹ́ àwọn ọmọ wọn máa kú ṣáájú wa. Ìyẹn dẹ̀ ní kò sẹ́ni tí ò lè ṣẹlẹ̀ sí. Àwọn èèyàn tí wọ́n jẹ́ mùsùlùmí tọ́mọ wọn kú ọ wà, àmọ́ àmọ́ bẹ́ẹ̀ lọ́nkọ́ Ọlọ́run má jẹ́ àwọn ọmọ wọn kú ṣáájú wa. Àwọn Kírísítẹ́nì tí ẹ jẹ́ pásítọ̀ tí ẹ jẹ́ Kírísítẹ́nì tọ́mọ wọn kú ṣáájú wọn wà, àmọ́ gbogbo ọmọ bẹ́ẹ̀ lọ́nkọ́ Ọlọ́run má jẹ́ àwọn ọmọ wọn kú ṣáájú wa. Ẹ̀yin ẹlẹ́bọ táwọn ọmọ yín kú ṣáájú yín ẹ wà, ṣùgbọ́n gbogbo ọmọ bẹ́ẹ̀ lọ́nkọ́ àwọn ọmọ wọn kú ṣáájú wa. Ìyẹn nìkan. Ṣùgbọ́n gbogbo bánàbí ṣe lògbèsí ayé rẹ̀ àti irú kútọ́ pa ànábì kọ́lọ́njọ́ pa èmi. Ìwọ náà wá jáde, ìwọ Sokoti, kò ní irú kútọ́ pa Ṣàngó kó pa ọ́. Sokoti, àwa ń sin Allah, àwọn òsì dínà rẹ̀. Èmi wá lè sọ wípé Allah ní kó pa mí. Sokoti, ìwọ jáde kó sọ pé kí Ṣàngó ó pa ọ́ àbí kó Ògún ó pa ọ́. Èmi ní ìsìn Allah lèmi ń sìn. Èmi wá ní Allah pa mí o, nígbà tó yá àsìkò bá tó láti pa mí, Allah ìwọ ni ó pa mí. Ìwọ Sokoti náà jáde pé básìkò rẹ bá tó láti kú, kí Ṣàngó ó pa ọ́ àbí kó Ògún ó pa ọ́ àbí kí Ṣàpànà ó pa ọ́ àbí kí Orò ó pa ọ́ àbí kí Agẹmọ ó pa ọ́ àbí kí Ìrẹ̀tẹ̀ ó pa ọ́. Ìwọ Sokoti jáde kó sọ bẹ́ẹ̀. Eléyìí ọ̀rọ̀ challenge ni. Sokoti, èmi ní ìsìn Àlùmọ́dúró ọmọ ajígini, èmi bẹ́ lọ́hùn, Ọlọ́run má jẹ́ ká jẹ́ ọ wọlé mi, ajé Ọlọ́run má jẹ́ ọ wọlé mi. Èmi bẹ́ lọ́hùn, Ọlọ́run má ṣe mí lọ́rẹ̀ ajé, Ọlọ́run ṣe èmi àti ajé ṣe wá ní ọ̀tá ara wa, kájé ọmọ wálé mi, kájé ọmọ wọnú iṣẹ́ mi, kájé ọmọ wọnú ayé mi. Èmi sọ bẹ́ẹ̀. Sokoti, ìwọ náà kà wá jáde sọ pé kálùbáríkà kó má wọlé ayé rẹ, sọ pé èdè Lárúbáwá àti èdè Ìsìláàmù ní àlùbáríkà. Ìwọ Sokoti náà wá jáde pé kálùbáríkà ọmọ wọnú ayé rẹ, kálùbáríkà ọmọ wọṣẹ́ rẹ, kálùbáríkà ọmọ wọnú ilé rẹ, kálùbáríkà ọmọ wọlé ayé rẹ. Bẹ́ẹ̀ mi ṣe sọ pé Ọlọ́run má jàjẹ́ ọ wọlé mi, ajé Ọlọ́run má jẹ́ wọlé mi, Ọlọ́run má jàjẹ́ ọ bá mi ṣe, má jẹ́ ń bàjẹ́ ṣe, Ọlọ́run má jẹ́ ń rí, má jẹ́ ń fajẹ́ jẹun, Ọlọ́run má jàjẹ́ ọ wọnú iṣẹ́ mi, má jẹ́ mi àtàjẹ́ ọ pàdé, má ṣe mi àtàjẹ́ lọ́rẹ̀, torí pé ọ̀dọ̀ tí ń lajẹ́ wà. Èmi wá dìnnà ajé. Ìwọ Sokoti náà wá jáde dìnnà àlùbáríkà, sọ pé kálùbáríkà má wọṣẹ́ rẹ, Sọ pé kálùbáríkà ọmọ wọ ayé rẹ, torí pé àlùbáríkà èdè Lárúbáwá tó ṣépèlé pé ẹni tó bá ń sọ èdè Lárúbáwá wọn èsè yẹn rẹ, ọlọ́mọdé òṣèdè Lárúbáwá wá kàn jáde pé kálùbáríkà kọ́mọ wọṣẹ́ rẹ. Sokoti, sọ pé kálùbáríkà kọ́mọ bá ọ lò, kálùbáríkà ọmọ bá ọmọ rẹ lò. Èmi lè sọ pé kájí ọmọ bá mi lò, kájí ọmọ wọlé ayé àwọn ọmọ mi, kájí ọmọ wọnú ọ̀dọ̀ àwọn ìyàwó mi, kájí ọmọ wọnú iṣẹ́ mi, kémi àtàjé ká mẹ́jọ ṣe. Ìwọ náà wàá sọ dínà ìtọ̀dọ̀ wa pé kálùbáríkà ọmọ wọnú iṣẹ́ rẹ, kálùbáríkà ọmọ wọlé ayé rẹ, torí wípé o ní èdè Lárúbáwá ọ̀fẹ́ gbọ́. Now, ẹ̀yin èèyàn wa, ẹ má jẹ́ á dára wa láàmú. Nǹkan mẹ́ta tó da Sokoti láàmú: frustration wà ń bẹ̀. Tẹ́ bá rí bó ṣe ń sọ̀rọ̀ yẹn, ẹ rí i pé ó wà frustrated. Ẹlẹ́ẹ̀kejì, poverty. Poverty in the sense wípé iṣẹ́ àárọ̀ tí Sokoti jí sórí ẹ̀ látàárọ̀ ọjọ́ rẹ̀, nǹkan ló ṣe tí wọ́n fi mú ò mọ̀ mo ò kò sóríire ń bẹ̀. Gbogbo àwọn ẹgbẹ́ rẹ̀ tí ẹ jọ ṣiṣẹ́ yẹn, àwọn ti lọ gan, àwọn ọmọ wọn gan tó ti gba iṣẹ́ lọ wọn. Ẹbí Sokoti léèrè, ọmọ rẹ̀ wo ló gbaṣẹ́ tíátà lọ rẹ̀? Nítorí pé gbogbo àwọn ìyàwó rẹ̀ àbáwọn ọmọ rẹ̀ náà rí pé ní tí bàbá àwọn ṣe tí ò gbé. Adébáyọ̀ Sàlámì, ẹjọ́ dìde nì, àwọn ọmọ rẹ̀ tó ti ń gbaṣẹ́ lọ rẹ̀, àwọn ọmọ ọmọ tó ti ń gbaṣẹ́ lọ rẹ̀. Ọ̀gá Bello, ẹjọ́ dìde nì, àwọn ọmọ Ọ̀gá Bello ti ń gbaṣẹ́ lọ rẹ̀, àwọn ọmọ ọmọ rẹ̀ ti ń gbaṣẹ́ lọ rẹ̀. So gbogbo àwọn Jídé Kòsọ́kọ́, gbogbo wọn yẹn, wọ́n ti àwọn ẹjọ́ dìde nì, àwọn ọmọ wọn ń gba iṣẹ́ yẹn lọ wọn. Ìwọ Sokoti, iṣẹ́ tí wọ́n mọ̀ ọ́ mọ̀ láti bẹ̀rẹ̀ ayé rẹ̀, nítorí pé òní lárí ń bẹ̀ ni frustration fi mú ọ tó fi ń sọ tó ń sọ yẹn nípa ẹ̀sìn tiwa. Ẹlẹ́ẹ̀kejì, frustration ló mú Sokoti ení. Ẹlẹ́ẹ̀kejì òní pé poverty. Aago mélòó ni ẹ lọ ṣẹ̀ṣẹ̀ wá lọ ìlú èbó láyé rẹ? Jápa ní ẹ ń pe tó ṣeun. Sádébáyọ̀ Sàlámì náà lọ jókòó sílùú èbó? Ṣé Jídé Kòsọ́kọ́ ni ó lọ jókòó sílùú èbó? Sáwọn ọmọ gbaṣẹ́ lọ rẹ? Sokoti, àlùbáríkà ọ̀wọ́sẹ̀ rẹ̀, torí pé Abdulrasaq tó ní wọ́n sọ tó wá ní o tiẹ̀ fẹ́ mọ̀túmọ̀ ẹ̀ gan, nítorí pé ọmọ̀túmọ̀ rẹ̀ orí pọ́lọ́wọ́ bọ́ fi Razak yẹn náà lò, kò sí rísíkù láyé rẹ̀. Kíru rẹ̀ ọ̀ẹ́sẹ̀ sọ fún wa pé ọ̀ẹ́sẹ̀ lọ lú èbó, ọ̀ẹ́sẹ̀ wá ń lọ faṣẹ́ nílùú èbó. At what age? Ṣé àwọn contemporaries rẹ nínú tíátà tẹ́jọ́ ń ṣeré, ṣé èwo lọ́jà panu wọn bí wọ́n ṣe jápa yẹn? Gbogbo àwọn Ọ̀gá Bello, Adébáyọ̀ Sàlámì, gbogbo wọn yẹn. So iṣẹ́ tó ṣe tí ò gbọ́ láàárọ̀ ọjọ́, òun ló fa frustration. Poverty òun ló tún fa. Now, ibi tẹ́yìn yóò tún wá mọ̀ pé Sokoti yẹn ó ní di tọ́wá yẹ pọ́dọ̀ àwa mùsùlùmí ni á lò ní di rúkìá. Tọ́ba jẹ́ pé kì í sọ̀dọ̀ àwa mùsùlùmí, á lò nídìí àwọn tí wọ́n máa yẹ ọpọlọ wò pé ẹ bá wa yẹ̀ wò, ṣé bàbá yìí, ṣé ọpọlọ wà pẹ̀lú rẹ̀ ńgbà tí ń sọ̀rọ̀? Kí ló dé tí mo fi sọ bẹ́ẹ̀? Ó lóun ò tiẹ̀ fẹ́ sọ èdè Lárúbáwá. Ó ní ọlọ́mọ tiẹ̀ jó wọn sọ láéláé. Ẹ wá lọ wọnú interview yẹn, ẹ̀ẹ́mélòó ló pe wàláì tàláì? Wàláì tàláì sédè Ògún ni, Sokoti? Wàláì tàláì sédè Ṣàngó ni? Wàláì tàláì sédè Ọya ni? Sokoti, èdè Lárúbáwá tó ní ọ̀fẹ́, èdè Lárúbáwá tó ní ọlọ́mọdé ọsọ tó ń tàka rẹ̀ dànù, wàláì tàláì tó sọ nínú interview yẹn, ó ju ẹ̀ márùn lọ. Ó sì sọ pé òfògùn búra, ó sì sọ pé ó fi Ṣàngó búra. Ní tó fi mọ̀ pé ọmọ tó ń ṣe nìyẹn. Ó ń sọ wàláì tàláì, ó sì ń bínú àwa tá a ní wàláì tàláì, ó sì ń bínú ẹ̀sìn tó ní wàláì tàláì, ó dẹ̀ ń sọ wàláì tàláì yẹn. Ibẹ̀ ẹ ló yẹ kí gbogbo èèyàn ó ti kọ́kọ́ kíyèsí pé ó dàbí ẹ pé ńgbà tí bàbá ń sọ̀rọ̀ yìí, ọ̀tọ̀ níbi tí wọ́n wà, ọ̀tọ̀ níbi tí làákàyè wọn wà. Nítorí pé bẹ́gbẹ̀sí bá korò, tégbòtégbò ló yẹ kéèyàn ọkọ̀. Èdè tó olóòfẹ́ gbọ́, ẹ̀sìn tó olóòfẹ́ gbọ́ èdè rẹ̀ yẹn, kí wàá lóde tó tún wá ń fi ọ̀rọ̀ yẹn sọ̀rọ̀, tó tún wá ń lo èdè ẹ̀sìn yẹn, tó tún wá ń lo èdè tó ṣépè léhùn? Ó ní ọ̀gbà lè kéwú kọjá rí láyé, ó ní ẹsẹ̀ rẹ̀ ọ̀gbà náà lè kéwú kọjá rí láyé. Wàláhì náà làlùbáríkà òfìsí láyé rẹ̀. Sokoti, eléyìí ṣe èbú o, reality ni, ní tó dẹ̀ defendable ni. Ó ní kódà ẹsẹ̀ rẹ̀ ò kọjá lọ́nà lè kéwú rí. Ọ̀gá Bello, tẹ́sẹ̀ rẹ̀ kọjá lọ́nà lè kéwú rí, tẹ́ẹ̀jọ ṣiṣẹ́ kan náà, wo bó ṣe rí, wo bí wọ́n ṣe rí. Sokoti, ó ní kódà ẹsẹ̀ rẹ̀ ò kọjá lọ́nà lè kéwú rí. Adúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run, nítorí pé tó bá jẹ́ pé ó kọjá lọ́nà lè kéwú rí, táyé rẹ̀ wá fi rí bó ṣe rí yìí, àwọn ẹlẹ́bọ ẹgbẹ́ rẹ̀ ó sọ wípé ibi tó kọ́kọ́ gbà kọjá ló kórí burúkú ràn ọ́. So ọwọ́ pé wọ́n wá fẹnu ara rẹ̀ sọ pé kódà òde lè kéwú rí, kódà ẹsẹ̀ rẹ̀ ò gbáwájú lè kéwú kọjá rí, èyí ó ti mọ̀ pé òdodo ní Sokoti sọ. Nítorí kíni? Àárí orí pa àlùbáríkà, àárí orí pa dáadáa ẹni tó jẹ́ pé ọgbà lè kéwú kọjá rí lára rẹ̀. Àwọn tí wọ́n jọ ń ṣerú iṣẹ́ yìí, tí wọ́n ń ṣe, tí wọ́n jọ bẹ̀rẹ̀ látàárọ̀ ọjọ́, àwọn gbalẹ̀ kéwú kọjá rí, wọ́n lè má fi kéwú ṣiṣẹ́ o. Ọwọ́ pé Ọ̀gá Bello gbalẹ̀ kéwú kọjá rí. Sokoti, wáyé rẹ̀, wáyé Ọ̀gá Bello, wáyé rẹ̀, wáyé Ọ̀gá Bello, wáyé àwọn ọmọ rẹ̀, wáyé àwọn ọmọ Ọ̀gá Bello. So eléyìí túmọ̀ sí wípé ẹ̀yin mùsùlùmí, ọ̀rọ̀ Sokoti, ẹ̀rí pé yìí máa mẹ́rin wá nu Kùránì, mẹ́rin wá nu àdìfì. Inú ọ̀rọ̀ ẹ̀ náà mo ti mú ọ̀rọ̀ jáde wípé èmi bẹ́ lọ́hùn, Ọlọ́hun ní kó pa mí, Allah ní kó pa mí básìkò kú mi bá tó. Kí Sokoti náà kàn sọ pé kí Ṣàngó kó pa òun básìkò kú òun bá tó. Èmi bẹ́ lọ́hùn, irú ikú tó pa ànábì tèmi kó pa mí. Kí Sokoti náà wá jáde kó sọ pé irú ikú tó pa Ṣàngó kó pa òun, ìntọ́sẹ̀lẹ̀ tànábì fi kú, èmi bẹ́ lọ́hùn rẹ̀ sáyé tèmi, kọ́lọ́njẹ́ ń dàgbà dáadáa. Kí Sokoti náà wá bẹ́ lọ́hùn, kọ́lọ́njẹ́ náà dàgbà dáadáa, irú ń tó ṣẹlẹ̀ sí Ṣàngó tí Ṣàngó fi kú àti irú ikú tí Ṣàngó kú kó ṣẹlẹ̀ sí Sokoti. So kò lè sọ. Èmi tó bẹ́ lọ́hùn, Ọlọ́run má jà jẹ́ ọwọ́nu ilé mi, má jà jẹ́ ọwọ́nu iṣẹ́ mi. Kí Sokoti náà wá sọ wípé kọ́lọ́ má jà lùbáríkà wọnú ilé òun, kálùbáríkà ọmọ wọnú iṣẹ́ òun. Sokoti, èdè Lárúbáwá tó ń bínú sí i, Torí pé ó jẹ́ èdè ẹ̀sìn Ìsìláàmù yìí, jẹ́ ń sọ fún ọ, lọ́ọ́ béèrè dáadáa tó bá jẹ́ pé àgbàlagbà tó mọ̀tàn ní ọ, wípé gbogbo ń tó bá lọ báláyé lónìí tó jẹ́ ìtàn kíkọ́ lẹ̀, èdè Lárúbáwá ni wọ́n fi kọ́kọ́ bá wa kọ́ lẹ̀ fún nǹkan bí 400 ọdún kó tó di pé èdè Latin àti èdè Yorùbá wọ́n fi ń kọ Yorùbá lẹ̀. Sokoti sọ wá lè sọ wípé gbogbo àkọọ́lẹ̀ tó jẹ́ ti èdè Yorùbá, àkọọ́lẹ̀ tí wọ́n kọ pẹ̀lú èdè Lárúbáwá kó tó di pé èdè Yorùbá dé, kọ́ lóun mú kó ń gbèsè ayé rẹ̀ nígbà tó ní ọ̀fẹ́ gbọ́ Ìsìláàmù, ó sì fẹ́ gbọ́ èdè Lárúbáwá sétí. Sokoti, Ìsìláàmù, ó ní sọ́mọ ànábì ní wá ni, sọ́mọ Ògún nìwọ. Ó ní sọ́mọ ànábì ní wá ni, sọ́mọ Ṣàngó ni ọ́, sọ́mọ ọkọ bàbá rẹ̀. Ó ní sọ́mọ ànábì ní wá ni. Ok, ṣé ọmọ Ọya ni ọ́, sọ́mọ Ọ̀ṣun ni ọ́, sọ́mọ Ṣàpọ̀nná ni ọ́? Sokoti náà wájẹ ń pè ọ́ sákèsí. Sokoti, sọ ìgbé sọ nǹkan kan tẹ́ ẹ fi ẹ̀sìn tẹ́ ẹ ń pè lẹ́sìn ìṣẹ̀ṣe, ẹ̀sìn ẹbọ yìí tẹ́ ẹ wá fẹ́ làbọ̀ gbogbo àwa Yorùbá lọ́rùn tipátipá yìí, kìí ṣẹ̀sìn, àṣà ni. Gbogbo ìran kọ̀ọ̀kan ní ẹ ní àṣà, wọ́n wá lẹ́sìn. Yorùbá láṣà, ká dé fìlà abetí ajá, àṣà wa ni. Ká wọ ṣòkòtò kẹ̀m̀bẹ̀, àṣà wa ni. Ká máa ṣe oríṣiríṣi àwọn ayẹyẹ, àṣà wa ni. Ẹbọ sínsìn, ẹbọ rúrú, Ògún sínsìn, Ṣàngó sínsìn, kìí ṣẹ̀sìn wa, ó lè sọ pẹ́sìn wa ni. Ok, Sokoti, jẹ́ n sọ fún ẹ, ewé gẹ́gẹ́ ló ń sìn nínú àwọn òòṣà yẹn, torí pé Ṣàngó bí ẹ ṣe ń bọ ó yàtọ̀ sí bí ẹ ṣe ń bọ Ògún o. Ògún bí ẹ ṣe ń bọ ó yàtọ̀ sí bí ẹ ṣe ń bọ Ọ̀ṣun o. Ọ̀ṣun bí ẹ ṣe ń bọ ó yàtọ̀ sí bí ẹ ṣe ń bọ Orò. Orò bí ẹ ṣe ń bọ ó yàtọ̀ bí ẹ ṣe ń bọ Ṣàpọ̀nná. Ok, Sokoti, jẹ́ n sọ fún ọ, ẹ̀rí àwọn ẹlẹ́bọ wọ́n ti bẹ̀rẹ̀ sí ẹ́ so ti rí ṣe, àwọn ẹlẹ́bọ ti bẹ̀rẹ̀ sí ebi mọ̀ ń ṣàlàyé ọ̀rọ̀ ni. Ìjọ Sokoti ń ṣe tiẹ̀, ta ni ìjọ Sokoti ń ṣe tiẹ̀, ta ló report page ẹ̀, ta ló ń ṣe violation kínní? Now, ìwọ Sokoti, gbogbo ń tọ́ ń sọ yìí, wá jẹ́ n sọ fún ọ, èwo ló ń pè wá sí gan? Èwo ló ń pè Yorùbá sí nínú ẹ̀sìn ẹbọ gan? Ṣé orò tí èfẹ́ rí àwọn obìnrin tí ń pa obìnrin ni, ṣé ló ń pè wá sí? Afẹ́ mọ̀ o. Ṣé orò mùjẹ̀mùjẹ̀ tí ọ̀fẹ́ kó bí ó gbé ayé, ṣé ló ń pè wá sí? Àbí Ṣàngó, àbógun? Ṣé gbogbo àwọn òòṣà tó jẹ́ wípé níjọ́hun yẹn, níjọ́hun jọ́hun jọ́hun, èèyàn náà fi ń bọ wọ́n, ṣé ló ń pè wá sí? Sokoti, Ṣàngó bíbọ, òòṣà bíbọ, Èṣù bíbọ, Ọ̀ṣun bíbọ, Ṣàpànà bíbọ, orò ṣíṣe, eégún ṣíṣe, ó ti kú òní bíi tìjọ́ sí i, ó ti di ẹ̀ tó bẹ́ẹ̀ kọ́ yẹ pé ní tẹ́ fi ń bọ wọ́n níjọ́hun lẹ́ẹ̀ fi bọ wọ́n sìn, ẹ̀wọ̀n ní gbogbo yóò kù sí i. Ọ̀dà, ẹ fi orò gbé obìnrin kankan kárí báyìí. Ẹ fi orò, ẹ fi gbé obìnrin kankan kárí nísìnyí báyìí. Ìwọ Sokoti, ẹ fi orò, ẹ fi gbé obìnrin kankan, orò, ẹ fòrò, ẹ fi gbé obìnrin kankan kárí. Mo lọ́ bá ń fún mi. Ẹ fòrò gbé obìnrin kankan kárí, ẹ tó bẹ́ẹ̀, orò dẹ̀ máa gbé obìnrin jọ̀hún. So gbogbo àwọn nǹkan yìí, orí ti pé. So mo bẹ̀ Ọlọ́run subhanahu wa ta'ala, torí àsìkò mi, a tún máa padà ṣàlàyé rẹ̀. Ẹ nídìí wàhálà kankan, ṣé kò ẹ nídìí wàhálà kankan lórí ọ̀rọ̀ tí Sokoti sọ o. Nǹkan mẹ́ta tó da Sokoti láàmú òní mo sọ. Sokoti wà frustrated nítorí pé iṣẹ́ àárọ̀ rẹ̀ tó jí sí kọ̀rọ̀ wọ́n mú ń bẹ̀. Gbogbo àwọn tí wọ́n jọ jẹ́ irọ́ lẹ́nu sẹ́wọ̀n, mo ò ṣe wọ́n ràn bí Sokoti ṣe ń ṣe. So frustration ó mú Sokoti. Ẹlẹ́ẹ̀kejì, poverty. Bí poverty máa yíyàn lórí, so poverty ó da Sokoti láàmú. Ẹlẹ́ẹ̀kẹta òun ni wípé kìí ṣe pé ọjọ́ orí ni ó determine kéèyàn ó lè sọ̀rọ̀ làákàyè. Ọba gbàlagbà pàdé lójú ọ̀nà, ọmọ bó ṣe lò bẹ̀rẹ̀ ayé rẹ̀, ọwọ́ anìkọ́ ya ọlọ́gbọ́n. Tó bá jẹ́ pé dèdèrè bíi ti Sokoti ló ṣe dàgbà ńkọ́, kéèyàn ó kọ́ máa jẹ́ Abdulrasaki láti iye ọdún yìí, kọ́ mọ́ tí ó ṣe ṣebí láti kékeré náà ló yẹ kó ti denounce ẹ̀. So kò denounce ìjà Abdulrasaki láti ọdún yìí. Ọlọ́run wá lo Razaki yẹn fún bàbá wa Abdulrasaki ọkọ ya. Wọ́n ní kí ni ìtumọ̀ ọkọ tí ń jẹ́? Ó lóun ọmọ túmọ̀ rẹ̀. Sokoti, wọ́n ní kí ni ìtumọ̀ Abdulrasaki? Ó lóun tiẹ̀ mọ̀ túmọ̀ rẹ̀ gan. So ẹ̀yin náà wò, èèyàn ń lo ìgbésí ayé bọ̀ láti ọdún yìí, kọ̀ wá mọ ìtumọ̀ ọkọ rẹ̀. Bí ó tiẹ̀ máa jẹ́ lọ ni o, bí ó tiẹ̀ ní jẹ́ mọ́ o. Ṣé mọ̀ pé ó túmọ̀ sí wípé ẹni tí làákàyè rẹ̀ ò bá tó ìgbésí ayé rẹ̀, làákàyè rẹ̀ ò lè pe public láti wá ṣe nǹkan kan náà. Ó lóun tiẹ̀ mọ̀ túmọ̀ kan bó ṣe dàgbà tóun, kó tiẹ̀ mọ̀ túmọ̀ rẹ̀, kọ́ wá sọ wípé ẹ ìtumọ̀ rẹ̀ mí ni, ṣùgbọ́n kò tẹ́hùn lọ́rùn. Ó lóun ọmọ túmọ̀ kọ òun tó yẹ dàgbà tó bó ṣe dàgbà. So ẹ má jà tara wa, ẹ má lè jà dára wa láàmú. Sokoti ọmọ tí ń sọ ni o. N tẹ́ fi mọ̀ èdè Lárúbáwá tí ń ṣépè lé pọ́lọ́ mọ́jọ́ wọn sọ, Ọlọ́run mọ́jọ́ wọn ṣe wàláì tàláì, èdè Lárúbáwá ni o, èdè Ìsìláàmù ni o. Sokoti pé wàláì tàláì bí ẹ̀ márùn nínú interview ẹyọ kan, Ìsìláàmù ni. Sokoti jáde kan sọ bẹ́ẹ̀. Bẹ́ẹ̀ mi ṣe sọ yìí, challenge ni fún gbogbo ẹ̀yin ẹlẹ́bọ pátá. Èmi challenge yín wípé àlùbáríkà ọlọ́njọ́ wọnú ayé mi, àlùbáríkà ọlọ́njọ́ wọnú ayé àwọn ọmọ mi, àlùbáríkà ọlọ́njọ́ wọnú ayé àwọn ìyàwó mi, àlùbáríkà ọlọ́njọ́ wọnú iṣẹ́ wa, àlùbáríkà ọlọ́njọ́ ọmọ bẹ́mi àtàwọn ọmọ mi àtàwọn ìyàwó mi àtàwọn ẹbí mi àtàwọn ará mi àti gbogbo àwa mùsùlùmí. Àlùbáríkà ọlọ́njọ́ ọmọ bá wa gbé. Ajé ọlọ́mọjọ́ wáyé mi, mọ́jọ́ wáyé àwọn ọmọ mi. Ajé ọlọ́mọjọ́ wọnú iṣẹ́ mi. Ẹ̀yin ẹlẹ́bọ náà wá jáde, torí pé ajé èdè ẹ̀yin ẹlẹ́bọ ni. Èmi wá denounce ẹ̀ totally and completely. Mo rebuke ajé kúrò láyé mi àtàyé àwọn ọmọ mi. Ẹ̀yin náà wá rebuke àlùbáríkà kúrò láyé yín àtàyé àwọn ọmọ yín. Ẹ̀yin oníṣègùn, ẹ jáde, ẹni kálùbáríkà ọmọ wọ̀sẹ̀ yín. Ẹ̀yin ológun, ẹ jáde, ẹni kálùbáríkà ọmọ wọ̀sẹ̀ yín. Ẹ̀yin eléṣù, ẹ jáde, ẹni kálùbáríkà ọmọ wọ̀sẹ̀ yín. Tó bá ti wà mẹ́kọ̀ọ́ jáde, tájé bá ti wà ní ayé mi, Ọlọ́run jọ jáde. Ẹ̀yin náà wá jáde pé àlùbáríkà èdè Lárúbáwá ni o, ó tó ajé dé àwọn mùsùlùmí, kọ́lọ́ wọn mú kúrò láyé yín.
Sokoti, mo fún ọ nímọ̀ràn. Ṣé táwọn ọmọ rẹ bá wo gbogbo tó sọ yìí náà àti bó ṣe ń ṣeun, àwọn olóró gan wọ́n ní àgbà ọ̀jẹ̀ sọ̀rọ̀ bí èwe. That is pé wọ́n wò pé bọ́ọ̀bà tiẹ̀ sọ̀rọ̀ náà tó rò náà ọ̀jẹ̀ ń tọ́ da náà o, kò sì yẹ kí wọ́n bá rù rẹ ní irú bẹ̀, ṣùgbọ́n kò lè dùn wá. Frustration àtàìrọ́wọ́ mú níbi iṣẹ́ àárọ̀ rẹ. Àwa nísìn, èmi bá kéwú lọ́wọ́ bàbá mi ni, mo dẹ̀ gbà àlùbáríkà wọ̀. Àwọn ọmọ mi náà tó ti bá kéwú lọ́wọ́ mi, wọ́n ti gbà, àlùbáríkà tó ti ń wáyé àwọn ọmọ mi. So adúpẹ́ lọ́dọ̀ Allah subhanahu wa ta'ala. Àwọn ìyàwó mi, wọ́n mọ̀ mí lóní kéwú, wọ́n fẹ́ mi, àlùbáríkà wáyé wọn. Gbogbo bí táwọn ìyàwó mi wà, làlùbáríkà wà pẹ̀lú wọn. Ìyàwó mi tó wà ní òkè òkun, àlùbáríkà wáyé ẹ̀. Ìyàwó mi tó wà ní Nàìjíríà, àlùbáríkà wáyé ẹ̀. Ìyàwó mi tó, gbogbo àwọn ọmọ mi, àlùbáríkà wáyé wọn, kò sì sàjẹ́ láyé kankan wọn. So ìwọ Sokoti náà, àlùbáríkà wọṣẹ́ rẹ, ajé tó wá wọṣẹ́ rẹ, kí ló fi dà? Ọlọ́ọ̀lú èbó at what age? Ìlú èbó yẹn ṣe ń téèyàn máa sọ wípé èèyàn fẹ́ lọ jókòó sí àtọ́báyé pé ọ̀dọ́ ara ló fi lọ àbọ́lọ́ ń kọ ìrìn àjò rẹ mọ́nà ẹ̀bẹ̀. Ṣùgbọ́n ńgbà tó ọ̀rọ̀ wọ́n mú ẹ, tó wáyé pé ńgbà tí ọ̀rọ̀ wọ́n mú lọ́wọ́ wò pé, ah, ẹ wo ojú ẹ̀yìn àwérè dáa jojú àwérè lọ bíi tiẹ̀ yẹn Sokoti tọ́wọ́ àìsẹ̀ gbàlú èbó lọ ní kọ́tàtò. So adúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run. Ẹ̀yin mùsùlùmí, ẹ fọkànbalẹ̀. Ànábì kò bọ́mọ ọdún 5 sùn, ànábì ò sì ṣàṣemọ́ṣe kankan. So Ògún ẹ̀ Ṣàngó lọ́ba yẹ ẹ̀ sùn, káwọn náà lọ wádìí ìtàn. Ṣàngó bá yẹ ẹ̀ sùn gbò mu tí yó ló fi ń gbọ́ ọtí dá lójú rẹ̀ lọ́lọ́ pokùnso. Kí Sokoti náà bẹ lọ́hùn irú ikú tọ́pa Ṣàngó kọ́pa òun. Èmi bẹ lọ́hùn irú ikú tọ́pa ànábì Muhammad kọ́pa mi. Èmi sì ń bẹ Ọlọ́run wípé ìjọ tásìkò kú mi bá tó, kí Allah ó pa mí. Kí Ṣàngó àbógun àbí Ṣàpànà àbí Orò àbọ̀ya, kí Sokoti náà sọ pé kọ́pa òun, kò lè sọ. So ìtàn kejì sọ pé Ṣàngó ohun ibi tó ti ń finá ṣeré, ẹ̀yin náà ó ń finá ṣeré, iná bá gbìmọ̀ lọ, iná tí ń pè ní ọlọ́run rẹ̀, iná wá gbìmọ̀ lọ, kọ̀ wá rí control, iná bá gbogbo nǹkan rẹ̀ jẹ́, ló fi bínú kú. Sokoti ò lè bẹ́ lọ́run rẹ̀. So adúpẹ́ lọ́dọ̀ Allah subhanahu wa ta'ala. Àwa ń jẹ́ mùsùlùmí, à ń jókòó mùsùlùmí, èdè Lárúbáwá àwa sì ń sọ. Ìwọ Sokoti, ọlọ́ọ̀lọ́lẹ̀ Haúsá, ògbédè Haúsá gan, ògbédè Haúsá gan, kí ló lé ọlọ́ọ̀lẹ̀ Haúsá? Ebi ṣé ìṣẹ̀dálẹ̀ Yorùbá ò gbé ọ ni ló fi dẹ́rú tó fi lọ́lẹ̀ Haúsá tó pẹ́ńbẹ̀ bí wọn náà ṣe sọ? Ńgbà tí yẹn ò tún gbé ọ, ò tún padà wálẹ̀ Yorùbá. Ilẹ̀ Yorùbá ò tún gbé ọ, òòṣà ò gbé ọ, ajé ò gbé ọ, Ṣàngó ò gbé ọ, Ògún ò gbé ọ, ò tún gbàlú èbó lọ. Ìlú Christianity nílùú èbó náà, ó sá lọ bẹ̀. Ìwọ Sokoti tó ọmọ tó ń sọ̀n tó ló ń gbìjà Yorùbá, ó ń gbìjà Yorùbá, irú rẹ ni ó yẹ kó lọ ìlú èbó, tọ́ra àwọn èbó ní ẹ kó àwọn babalá yín lẹ́rú. Ọwọ́ àpọnú ìwọ Sokoti yẹn. Yes, èmi ò kí ń búyàn bọ̀ tí mo bú ẹ, torí pé o bú ìmáàmù Ògbómọ̀ṣọ́, o bú ọba Olúwo, ìwọ náà lẹ́tọ̀ọ́ sí èbú, torí pé tẹ́ máa ń pè ọ́ lágbàlagbà, o kì í ṣàgbàlagbà lọ́dọ̀ ọ̀rú èmi o. That is the bitter truth. O yẹ ṣàgbàlagbà lọ́dọ̀ ọ̀rú èmi o. Èjì ká consider age rẹ, ò ṣe àgbàlagbà lọ́dọ̀ ọ̀rú èmi o. Tí a bá jọ bí èmi àti ẹ̀pọ̀ lè tọ́lọ́wọ́ bá subhanahu wa ta'ala, ò ní jẹ́ ká padà sí burúkú bẹ́ẹ̀ ọba mi bọ̀dá lọ jẹ́ sí mi. Therefore, tó bá jẹ́ pé làákàyè rẹ wà pẹ̀lú rẹ, ìwọ Sokoti, kí lọ gbalẹ̀ Haúsá lọ sí? Ó ní ẹ̀wọ̀n ẹrú Fúlàní, ìwọ lọ sọrú ń bẹ̀. Ńgbà tí ò gbé ọ, ó tó padà wálẹ̀ Yorùbá. Ilẹ̀ Yorùbá ò tún gbé ọ, ọ̀sẹ̀ wàá gbàlú èbó lọ. Ìwọ Sokoti, ẹ wo, torí àsìkò mi, á mọ̀ padà sọ.